الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين.
صلى الله عليه وسلم.
Mo kí gbogbo àwa jàmá, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún yín.
آمين.
Mo kí bàbá wa tí wọ́n gbà wá lálejò sínú ilé, torí pé inú ilé wọn náà inú ilé wa ni. Mo kí púpọ̀. Bàbá wa tí wọ́n jẹ́ mufti àgbà fún gbogbo ìpínlẹ̀ Ondo.
أدام الله حياته وأحسن
Àwọn náà ní Fakhrul Ulama fún gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta State.
الله ورعاه.
Àwọn ni mufasiru àgbà fún ilẹ̀ Ìkàrẹ́ táwà yìí.
أدام الله حياته.
Bàbá wa Bàtútà, mo kí púpọ̀. Yorùbá wọ́n ní woni ni ò tó woni ni, àbí wòyàn ni ò tó wòyàn.
الله.
Nílẹ̀ Yorùbá yìí lónìí, bá àbárí mọ́kọ́ nínú àwọn àfáà àgbà nílẹ̀ Yorùbá, òun lẹ wà.
الله.
Bàbá wa aṣíwájú mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀ wọn ni mo sùn mọ́jú lóṣogbo. Wọ́n wá ń sọ fún wọn lálẹ́ àná ńgbà tá à ń ṣe lọ́wọ́ pé mò ń lọ Ìkàrẹ́ lọ́la. Wọ́n ní á àfáà wa kan wà ń bẹ̀. Wọ́n ní ṣe Bàtútà, wọ́n ní ṣe Bàtútà náà ni.
الله أكبر.
Ìtumọ̀ ẹ̀ ni wípé kò sílẹ̀ Yorùbá yìí ẹni tó jẹ́ èèyàn láwùjọ àwa mùsùlùmí tí ó mọ̀ yìí.
الله.
Ẹ̀yin kọ́ lẹ sọra yín dàbí Ọlọ́run.
الله أكبر.
Gbogbo wàhálà tẹ́ ń gbọ́ tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, nínú àwọn tí wọ́n dúró ti ṣe Ọlọ́run tí wọ́n jẹ́ ó bàjẹ́, inú wọn ni wọ́n wà.
الله أكبر.
Èyí ṣe pé torí ipá rójú wọn, àìmọye ìpàdé ni wọ́n ti ṣe. Kódà bàbá wa tí wọ́n jẹ́ mùsùlùmí àkọ́kọ́ lórílẹ̀ Nàìjíríà, Sultan Sokoto, President General Nigeria Supreme Council of Islamic Affairs, wọ́n set up committee kan láti resolve crisis tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Nínú àwọn tí Sultan yàn sínú wọn ni bàbá wa Bàtútà wà.
الله أكبر.
Wọ́n sì wá jókòó committee yẹn, ó tó bí ẹ̀ẹ̀mejì nílọrin, tí wọ́n sun oorun tó bẹ́ẹ̀ tó bí ijọ́ 3 níjọ́ kọ̀ọ̀kan nítorí kí wàhálà tó wà l'Ógbómọ̀ṣọ́ kó lè bá a parí. Torí bẹ́ẹ̀, a mọ yìí, a mọ rírì yìí, a mọ pàtàkì yìí, a mọ àdúrótì yìí, a sì mọ bó ṣe nítumọ̀ sí wa sí. Kódà bí wọ́n bá gbọ́ nǹkan tó lè gbé wa ṣubú, wọ́n tún ní ìmáàmù, rárá o, má lọ bẹ́ẹ̀ o, báyìí ni kò lọ. Ìmáàmù, má ṣe bẹ́ẹ̀ o, báyìí ni kò ṣe.
الله.
Ẹ̀ẹ́nì lọ́rọ̀ eléyìí dé yìí, ó yẹ kó sọ̀rọ̀, ṣùgbọ́n má ti sọ̀rọ̀.
الله.
Tó bá yá, àwọn tó fẹ́ sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀. Gbogbo àwọn àdúrótì, àwọn ìmọ̀ràn, àwọn àdúrà níjọ́ míì wọ́n á kàn pè ní àdúrà nìkan ni wọ́n á ṣe. Màá wá wò pé kí ni ṣé Bàtútà tún ló fi jẹ́ pé wọ́n pè nírú àárọ̀ yìí tí wọ́n ń ṣàdúrà tó àwọn ni wọ́n máa ń tọ́jú. Bá ti ṣàmì tiwa tá a fọwọ́ ẹ̀kọ́ yìí, ó tán náà nìyẹn. Torí bẹ́ẹ̀, àmọ́rírì Ọlọ́run má ṣe wá dúró tì í.
Àmín.
Mo kí àwọn tí wọ́n pè mí sí ìlú Ìkàrẹ́, bàbá Alhaj Abdulgani, mo kí púpọ̀. Olódèkè, mo máa padà kí dáadáa nígbà tá a bá dójú agbo lọ́hùn.
إن شاء الله.
Torí pé kíyàn rí yàn nígbà àkọ́kọ́, kí wọ́n dẹ̀ wá wò pé àbí sẹ́lòmíì tó kù ń bò mí àbọ̀ ti tán. Ẹ ò, mo kí púpọ̀, Ọlọ́run má ṣe bá dúró tì í.
Àmín.
Sọ pé bàbá wa Bàtútà sọ pé fawailun liman yarju suquta liman ala.
فويل لمن يرجو سقوطا لمن علا.
Idha ma yusalli muslimun fil masajidi.
إذا ما يصلي مسلم في المساجد.
Ìdá ń wí, bàbá wa Fakhrul Ulama fún gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta ni wọ́n ní àwọn tá a bá bá wọn ṣàmínú nípìn bẹ́ẹ̀.
فويل لمن فويل لمن يرجو سقوط لمن لا.
Bàbá wa tí wọ́n jẹ́ mufti fún gbogbo ìpínlẹ̀ Ondo lápapọ̀, àwọn ni wọ́n ní àtẹni tó bá láníyàn dáadáa pẹ̀lú wọn.
فويل لمن يرجو سقوط لمن لا.
Ìlú Kàrẹ́ là ń bẹ yìí, gbogbo ẹni tí bá ń fẹ́ ti yín láyé, àwọn náà nípín bẹ́ẹ̀.
فويل لمن يرجو سقوط لمن لا.
Ẹ̀hẹ́n.
إذا ما يصلي مسلم في المساجد.
إذا ما يصلي.
مسلم في المساجد.
Ẹ o, ìjọ tẹ́ ẹ bá gbọ́ pé ipa ayé ká Bàtútà, ẹ gbà pé wọn ò kírun láyé mọ́jọ́ náà.
فويل لمن يرجو سقوط لمن لا.
Ṣé mọ̀ páwọn èèyàn sọ pé Ọlọ́run ó mú, Ọlọ́run ó mú, Ọlọ́run ó mú, ìjọ ẹ bá gbọ́ pọ́nà mú Bàtútà, ó túmọ̀ sí pé gbogbo mọ́sálásí ayé ni wọn ò ti kírun mọ́.
إذا ما يصلي مسلم في المساجد.
إذا ما يصلي
مسلم في المساجد.
Tó bá rí bẹ́ẹ̀, sọ pé kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run.
Kò ní wọnú ayé yìí.
Àmín.
Ikú òjijì tí ń wọlé ọlá. Àrùn òjijì tí ń rọpá rọsẹ̀ o. Ogun kò sówó kò sàlàáfíà. Kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run, kò ní wọnú ayé yìí. Àmín. Kò ní wọnú ayé yìí. Àmín. Ikú òjijì tí wọ́n lé ọlá. Àrùn òjijì tí rọpá rọsẹ̀ o. Ogun kò sówó kò sàlàáfíà. Kò ní wọnú ayé yìí. Àmín.
Àbá wa Bàtútà, ayé ò ní mú yín.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú yín.
Àmín.
Ọ̀tá ò ní jèrè tó bá ní ẹkún. Mọ́tò ní tẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ omi ayé kò ní gbé yín lọ.
Kò ní dẹ́kun lọ́la, àmín. Kò ní dẹ́kun lọ́la, àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú ni kò ní dẹ́kun lọ́la, àmín.
Kò má má ní jẹ́ yín.
Àmín Ọlọ́run.
Kò má má ní jẹ́ yín.
Àmín.
Wọ́n bá ń kí gbé wèrè tí wọ́jà. Kò má má ní jẹ́ yín.
Àmín Ọlọ́run, kò ní dẹ́kun lọ́la, àmín. Kò ní dẹ́kun lọ́la, àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní.
Kò ní dẹ́kun lọ́la, àmín.
Gbogbo àwa jàmá lápapọ̀ tá wá fìdùnnú pàdé wa, Ọlọ́run má ṣe bá ń dunnú sẹ́yìn náà. Ẹ má bínú, ẹ̀yin àgbàlagbà sọ pé ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀fà ọ̀nà fún ni ò jẹ́. Àwọn bàbá wa wọ́n ti ń ṣàǹjámi lé ìkànnà pé wọ́n ti ń pè lọ́hùn, wọ́n ti ń pè lọ́hùn, wọ́n ti ń pè lọ́hùn. Gbogbo aláàgbà ká sọ pé ọdún eléyìí tá ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ ó já ṣe mọ́. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù.
Lọ́dún kan tó kù.
Ta ó ṣe ta ò fi dágbére
Dágbére fáyé.
Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù. Ta ó ṣe ta ò fi dágbére
fáyé. Ọlọ́run.
Allah.
Làwọn ọmọ ń jíṣẹ́ fún mi pé ìmáàmù wa àgbà
Allah.
fún gbogbo ìlú àlùbáríkà, ìlú Ògbómọ̀ṣọ́.
Hafizahullahu wa ra'ahu.
Tí wọ́n wá bá àwọn ọmọ wa lẹ́kàn, tí wọ́n wá bá wọn ṣe nǹkan.
Allah.
Látàná ni wọ́n ti ń pè mí wípé bàbá Mufti, àwọn wọ̀lú bọ̀ wá, àwọn wọ̀lú bọ̀ wá. Mo fẹ́ ṣe rábà náà lọmọ ń sọ sí mi létí pé ìmáàmù láwọn ti wọlé.
Allahu akbar.
Ní mo dẹ̀ wá rí i pé Kí ló lẹ́tọ̀ọ́ wípé ká jẹ àlùbáríkà Fátíà lẹ́nu wọn? Imam, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yin náà tún ti kọ ìtàn nínú ìlú ìtàn. Torí ṣàṣà lẹ́ni Ọlọ́run làwọn àlùfáà tẹ́ ẹ bá máa bá wọn sọ̀rọ̀, wọ́n á sọ yìí pé wọ́n tẹ̀ka rẹ̀. Kódà àlùfáà tí ò bá jẹ́ àlùfáà, àlùfáà tí ò bá jẹ́ àlùfáà, àlùfáà tẹ́ bá rí pé kò tẹ̀ka rẹ̀, kò jẹ́ àlùfáà.
Allahu akbar.
Gẹ́gẹ́ bó ṣe já sí pé ìlú tá a bá dé tá a bá gb'Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ kìí ṣèlú.
Allahu akbar.
Wọ́n bá ń pè Mẹ́kà Ondo State, Mẹ́kà Ondo State, Ìkàrẹ́ ni.
Allahu akbar.
Báyìí la ṣe ń ṣe tẹ́psì láràárọ̀ ni, kìí ṣe ìrọ̀lẹ́. Àárọ̀ bá a ṣe gbọ́njú bá àwọn bàbá wa wọ́n ṣe ń ṣe nìyẹn.
Ọjọ́ tó ti pẹ́.
Ọlọ́run.
Allah.
Ah, tọrọ fún wọn. Fatia á ṣe fún wọn. Fatia tá a máa ṣe fún wọn yẹn, gbogbo nǹkan tí ń jẹ́ àpadà sí burú láyé, kọ́lọ̀ má jẹ́ ó bá
Àmín.
ìmáàmù wa l'Ógbómọ̀ṣọ́.
Àmín.
Báwa bá ti tọrọ Fatia fún wọn yẹn, àwa fàgbà àbá kékeré, àá fi ṣe kéde, àá fi gbà ńlá.
Allah.
Ẹ dákun, ẹ tẹ́wọ́. Lábẹ́ bẹ́ẹ̀, Alhaji wa Abdulgani Odeke,
Allah.
bàbá wa owó ní kókó, àlùfáà wa Èkìtì,
Ansarudeen.
Àti gbogbo wa tá a tún wọlé, ìmáàmù wa Wàlíyé láì, gbogbo yín, mo kí gbogbo yín, àní máa padà sí gbòòrò láyé.
Àmín.
Ọ̀làlá ìlà ìlà Rasulullah.
Illallah.
Ẹ̀dá ẹ̀jẹ̀ apánukọ̀ sí Fatiha náà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Amínà lẹ́ẹ̀mẹ́ta.
آمين. آمين. آمين يا الله.
Bismillah.